Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa fún ilé ìgbé mílíọ̀nù 15 ní iye owó tí iye rẹ̀ jẹ́ 25,000 lóṣooṣù. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi, ló ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ òfin èyí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe láti gbégi dínà ṣíṣe ìtọrẹ àánú fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ẹni tí ó bá rìn yan fanda tó ń pera rẹ̀ ní ọba tí kìí ṣe ọba ni àwọn yóò fi ọwọ́ òfin gbé. Bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá arákùnrin kan, ẹni tí ó jẹ̀bi fífi ọmọnìyàn ṣe òwò ẹrú. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé ènìyàn méje ló ti gbẹ ìkúrújẹ lọ́wọ́ ẹbọra níbi ìjàmbá ọkọ̀ òfurufú èyí tí ó wáyé lórílẹ̀‐èdè Mexico. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles B ni ó ti sọ di mímọ̀ pé ó tẹ́ òun lọ́rùn pẹ̀lú àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kẹ́yìn. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ láǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ènìyàn àti ìdàgbàsókè agbègbè ni ó ti sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọjú àfojúsùn wọn sí ilé mílíọ̀nù 15 àti ènìyàn mílíọ̀nù 75 láti ṣe ìrànlọ́wọ́ owó fún lóṣooṣù láàárín ọdún kan. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe sọ di mímọ̀ wípé ilé kọ̀ọ̀kan ni wọn yóò máa tẹ́wọ́ gba owó 25,000 lóṣooṣù láàárín ẹ̀ẹ̀mẹ́ta ní ọdún kan. Ìyàwó Àtàlẹ́ ẹni tó sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ni ó wà lára ìgbìyànjú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mú ìrọ̀rùn bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí àsìkò èyí tí nǹkan le fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ di mímọ̀ ṣáájú wípé àwọn ṣe àgbékalẹ̀ àwọn nǹkan wọ̀nyí láti rí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ìgbé ayé tó ní ìtumọ̀, bó tilẹ̀ jẹ́ pé à ń kojú ìṣòro kan lásìkò yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan ní ọjọ́ ajé òní, ó wá sọ di mímọ̀ pé nǹkan àkọ́kọ́ tí wọ́n fẹ́ ṣe lásìkò yìí òun ni láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn mílíọ̀nù 15 láti lè jẹ àǹfààní irúfẹ́ ètò yìí, láti mú ìrọ̀rùn bá wọn àti mú ìnira kúrò nínú ọ̀rọ̀ ayé wọn nípa ti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi ló ti bẹnu àtẹ́ lu bí ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá fún orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ṣe gbé igi dínà ṣíṣe ìtọrẹ àánú fún àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún lórílẹ̀-èdè Nàìjíríà látàrí ìṣẹ̀lẹ̀ títẹ̀pa mọ́lẹ̀ èyí tí ó wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé nípa àwọn ènìyàn 70 tó fi mọ́ àwọn ọmọ kéékèèké 40 ni wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìtítẹ̀mọ́lẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Anambra tó fi mọ́ olúùlú ilẹ̀ wa Àbújá. Láti gbégi dínà irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí ló mú kí ọ̀gá ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Olúmúyìwá Adéjọbí wípé wọ́n ti pàgìlọ̀ fún gbogbo àwọn ènìyàn onídùúdùn ọlọ́rẹ tí wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn lásìkò pọ̀pọ̀ ṣìṣe ọdún yìí wípé àwọn kò ní fi àyè gba irúfẹ́ eléyìí láti gbé igi dínà irú ìṣẹ̀lẹ̀ tí yóò máa yọrí sí títẹ̀ mọ́lẹ̀ àwọn ará ìlú de ojú ikú. Peter Obi ẹni tí ó sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé irúfẹ́ ìdàgbàsókè yìí ni yóò máa fa àwọn èèyàn lọ́wọ́ sẹ́yìn láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó wá sọ ọ́ di mímọ̀ wípé kò yẹ kí wọ́n ṣe eléyìí pẹ̀lú bí wọ́n ti ṣe mọ̀ wípé àwọn ẹni yìí ni wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti yọ wọ́n nínú ewu àti ohun tí wọ́n kojú bíi ti ọ̀rọ̀ oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà.
Ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra, Chukwuma Soludo, òun ni ó ti wọ́gi lé ètò ìdìbò kan èyí tí ó wáyé ní ìlú ọba ìjọba ìbílẹ̀ Ìdẹ́mìlì ní ìpínlẹ̀ náà, èyí tí wọ́n ṣe láti yan ọba ìlú ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ètò ìdìbò yìí ni ó wáyé ní ìlú náà, èyí tí ó mú kí àwọn ènìyàn dìbò fún ẹnìkan tí wọ́n fẹ́ fi jẹ ọba ní ìlú náà lẹ́yìn tí ọba tó wà ńbẹ̀ wàjà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ètò ìdìbò náà ló wáyé lọ́jọ́ Àbámẹ́ta, ṣùgbọ́n kò yọrí sí rere gẹ́gẹ́ bí àwọn nǹkan ti ṣe wáyé níbẹ̀ tí kò sì bá òfin mu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lẹ́nu ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ìfinijoyè ní ìlú náà, Tony Collins, ló ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn lórúkọ gómìnà ìpínlẹ̀ náà wípé ẹnikẹ́ni tí wọ́n bá rí tí ó yan rìn fọ́nà láti sọ di mímọ̀ fún àwọn ará ìlú ní pé òun ni ọba tuntun ní ìlú ọba, àwọn yóò fi ọwọ́ òfin gbé irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ó sọ di mímọ̀ débi wípé àsìkò ọdún la wà yìí tí àwọn èèyàn yóò máa wá sí ìpínlẹ̀ Abia, àti wípé àwọn ará ìlú yóò bẹ̀rẹ̀ sí ní fi wọ́n jẹ oyè tí wọ́n sì ní gba ìlànà tó yẹ kí wọ́n gbà láti fi ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó wá sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ní pé gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oyè jíjẹ àbí ọba jíjẹ ní kí wọ́n darí lọ sí ẹ̀ka tirẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀ ní ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Cross Rivers ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Victor Eyop, ẹni ọdún 25, látàrí pé ó lọ́wọ́ sí fífi àwọn ọmọbìnrin kan ṣe òwò ẹrú láti orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè Libya. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn Grima, òun ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Ajé òní ní ìlú Calabar. Grima ṣe àlàyé wípé ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ni ọ̀gbẹ́ni Chidi Samuel tó ń gbé ní ìlú Calabar fi ẹjọ́ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí kí wọ́n tó rí ọwọ́ tó afurasí náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé afurasí àti ìyàwó rẹ̀ ni wọ́n gba àwọn ọmọdé, àwọn obìnrin yìí tí wọ́n jẹ́ ọ̀dọ́, tí wọ́n sì ṣe ohun tó yẹ kí wọ́n ṣe fún wọn nípa wíwẹ̀ fún wọn àti iṣẹ́ àwọn kankan fún wọn láti fi wọ́n ránṣẹ́ sí orílẹ̀-èdè Libya. Gẹ́gẹ́ bí àwọn ọmọ náà ti ṣe wá sọ di mímọ̀ wípé wọ́n fi àwọn lé ọkọ̀ láti lọ bá arábìnrin kan tó jẹ́ àjìyá ní ìpínlẹ̀ Kaduna, ní pé tí àwọn bá débẹ̀ ni arábìnrin yìí yóò ṣe okùnfà bí àwọn yóò ṣe dé orílẹ̀-èdè Libya. Wọ́n ní ojú ọ̀nà ni ọkọ̀ wọn takú sí tí iye wọn ti sọ, tí wọ́n sì rí pé wọ́n lọ fẹ́ fi àwọn ṣe òwò ẹrú ni wọ́n fi pariwo fún ìrànlọ́wọ́ kí àwọn èèyàn tó ràn wọ́n lọ́wọ́. Lẹ́yìn náà ni wọ́n bára wọn padà ní ìpínlẹ̀ Calabar lọ́jọ́ 15 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé lẹ́yìn eléyìí ni wọ́n lọ fi ọwọ́ òfin gbé Victor àti ìyàwó rẹ̀, tí ó sì sọ di mímọ̀ wípé òun fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún àwọn aráabí yìí ni láti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé ó kéré tán ènìyàn 7 ni ó ti gbé ìkúrújẹ lọ́wọ́ bọ́ra níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ òfurufú èyí tí ó wáyé ní ọjọ́ Àìkú Sunday ní agbègbè kan tí wọ́n pè ní Jalisco ní orílẹ̀-èdè Mexico. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọkọ̀ òfurufú yìí ni ó ń fò bọ̀ láti La Parota ní agbègbè kan tó súnmọ́ orílẹ̀-èdè Mexico. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ojú òpó ayélujára ní pé ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó wáyé níbi tí àwọn èèyàn kò ti lè tètè dìde ìrànlọ́wọ́ fún àwọn tó fi ara kó níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà. Gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ti wá sọ di mímọ̀ wípé àwọn èèyàn 7 ni wọ́n lè ti fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé wọ́n ti gbẹ ìkúrọ̀jẹ lọ́wọ́ ẹbọra. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn ohun èlò panápaná àti àwọn nǹkan mìíràn ni wọ́n ti gbé lọ sí agbègbè náà láti ṣe ìgbìyànjú fún àwọn tí ó bá kù. Àwọn aláṣẹ orílẹ̀-èdè náà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ṣì ń retí àbọ̀ láti ọ̀dọ̀ àwọn ikọ̀ ìdóòlà ẹ̀mí láti lè fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún gbogbo àwọn ará ìlú.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó tún jẹ́ igbákejì Daniel Ògúnmọ́dẹ́dẹ́ ni yóò ti fi èròǹgbà ìtẹ́lọ́rùn hàn látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bí wọ́n ṣe gbá àmì ayò 0-0 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bí ni wọ́n gbá 0-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ti ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje CHAN gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìlú Accra ní ọjọ́ Sunday àná. Ògúnmọ́dẹ́dẹ́ ló ti gbà wípé eléyìí ni yóò máa ṣe ìrànlọ́wọ́ fún ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn bá lè gbìyànjú láti pèrègede síbi ìdíje CHAN. Ó sọ di mímọ̀ sí iwájú ní pé eléyìí ló wà lọ́kàn àwọn láti pèrègede láti lọ kópa níbi ìdíje CHAN. Ẹ sì mọ̀ wípé ẹni tí ó bá kópa níbi ìdíje CHAN ni yóò lọ máa ṣojú ilẹ̀ adúláwọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ orílẹ̀-èdè àgbáyé. Abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé ní ọjọ́ Àbámẹ́ta ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mọ̀ wípé àwọn yóò máa ṣe ètò ìrànlọ́wọ́ owó fún àwọn ilé ìgbé tí ó tó mílíọ̀nù 15. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Peter Obi ló ti bẹnu àtẹ́ lu bí orílẹ̀‐èdè Nàìjíríà iléeṣẹ́ ọlọ́pàá bí wọ́n ṣe wọ́gi lé ṣíṣe ìtọrẹ àánú fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Abia ló ti pagi ìkìlọ̀ fún àwọn èèyàn tí wọ́n yóò máa rìn yan fanda gẹ́gẹ́ bí ọba aládé kan wípé ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ni àwọn yóò fi ọwọ́ òfin gbé. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Cross Rivers ló ti bá arákùnrin kan àtìyàwó rẹ̀ látàrí bí wọ́n ṣe gbìyànjú láti fi àwọn ọ̀dọ́ obìnrin kan ṣe òwò ẹrú láti orílẹ̀-èdè Ghana lọ sí orílẹ̀-èdè Libya. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ pé ènìyàn méje ni wọ́n ti gba èkúrújẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní agbègbè kan lórílẹ̀-èdè Mexico. Lẹ́ka ìròyìn eré ìdárayá, igbákejì akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles bí ni ó ti sọ di mímọ̀ pé ó tẹ́ òun lọ́rùn bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ṣe gbá àmì ayò 0-0 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ire o, ire kàbìtì.